Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ẹtì, ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àdúrà fún àwọn aṣíwájú. Àkọ́sórí wa la rí nínú ìwé Òwe orí 28 ẹsẹ̀ 2. Nípa ìrékọjá ilẹ̀ ni àwọn ìjòyè di púpọ̀, ṣùgbọ́n nípa amòye àti oní ìmọ̀ ènìyàn kan ni a mú ilẹ̀ pẹ́. Ìwé Òwe orí 28 ẹsẹ̀ 2. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Tímótíù kínní orí 2, a ó ka ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2. Tímótíù kínní orí 2 ẹsẹ̀ 1. Nítorí náà mo gbà yín níyànjú ṣáájú ohun gbogbo pé kí ẹ máa bẹ̀bẹ̀, kí a máa gbàdúrà, kí a máa ṣìpẹ̀ àti kí a máa dúpẹ́ nítorí gbogbo ènìyàn. Ẹsẹ̀ 2, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Fún àwọn ọba àti gbogbo àwọn tí ó wà ní ipò gíga, kí a lè máa lo ayé wa ní ìdákẹ́jẹ́ àti pẹ̀lẹ́ nínú gbogbo ìwà bí Ọlọ́run àti ìwà àgbà. Àdúrà fún àwọn aṣíwájú gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Àdúrà kínní. Olúwa, o ṣeun fún gbogbo àwọn aṣíwájú tí ó fún wa ní orílẹ̀-èdè yìí, ìpínlẹ̀, ìjọ, ibi iṣẹ́ àti káàkiri gbogbo ẹ̀ka ayé yòókù. Ẹ ṣeun fún ìpamọ́ àti ìdásí wọn. Àdúrà kejì. Bàbá, jọ̀wọ́ fún àwọn aṣíwájú wa ní ọgbọ́n àtòkèwá àti ìtọ́ni láti jẹ́ kí wọ́n ṣe àwọn ìpinnu tó dára jùlọ tó wà ní ìbámu pẹ̀lú ìfẹ́ rẹ ní gbogbo ìgbà. Àdúrà kẹta. Bàbá, jọ̀wọ́ fún àwọn aṣíwájú wa ní ọkàn láti sìn, jẹ́ kí wọ́n darí wa pẹ̀lú ìrẹ̀lẹ̀ àti ìyọ́nú. Àdúrà kẹrin. Bàbá, jọ̀wọ́ ran àwọn aṣíwájú wa lọ́wọ́ láti ṣàkóso pẹ̀lú òtítọ́ inú àti ìwà rere. Ràn wọ́n lọ́wọ́ láti jìnnà sí àwọn ìwà ìbàjẹ́ ní orúkọ Jésù. Àdúrà karùn-ún. Bàbá, jọ̀wọ́ fún àwọn aṣíwájú wa ní okun àti ọpọlọ láti kojú ìpèníjà àti wàhálà tó máa ń wá pẹ̀lú jíjẹ́ aṣíwájú ní orúkọ Jésù. Àdúrà kẹfà. Bàbá, jọ̀wọ́ tọ́jú ìdílé àti àwọn ohun tí àwọn aṣíwájú wa nílò. Má ṣe jẹ́ kí èṣù dí wọn lọ́wọ́ láti jẹ́ aṣíwájú rere nítorí àwọn ìṣòro ti ara wọn ní orúkọ Jésù. Àdúrà keje. Bàbá, jọ̀wọ́ dáàbò bo àwọn aṣíwájú kúrò lọ́wọ́ agbára òkùnkùn. Má ṣe jẹ́ kí ìpinnu èṣù wá sí ìmúṣẹ lórí wọn ní orúkọ Jésù. Àdúrà kẹjọ. Bàbá, ìwọ nìkan ni orísun ìrànlọ́wọ́. Jọ̀wọ́ rán ìrànlọ́wọ́ kíákíá sí àwọn aṣíwájú wa kí wọ́n lè mú èrèdí rẹ fún ayé wọn ṣẹ. Àdúrà kẹsàn-án. Bàbá, jọ̀wọ́ fi àwọn onímọ̀ràn gidi àti àwọn tó mọ nǹkan lò dáradára yí àwọn aṣíwájú wa ká. Jẹ́ kí àwọn onímọ̀ tara ẹni nìkan àti aláyídàyídà jìnnà sí wọn dáadáa ní orúkọ Jésù. Àdúrà kẹwàá. Bàbá, mo gbàdúrà fún ọgbọ́n fún àwọn aṣíwájú wa. Ràn wọ́n lọ́wọ́ láti ṣẹ̀dá àwọn òfin tó bá ìfẹ́ rẹ mu ní orúkọ Jésù. Àdúrà kọkànlá. Bàbá, jọ̀wọ́ jẹ́ kí ẹ̀mí títayọ rẹ
Sinmi lé àwọn aṣíwájú wa, ràn wọ́n lọ́wọ́ láti rí àwọn ọ̀nà tó mú ọgbọ́n wá láti yanjú àwọn ìpèníjà tó wọ́pọ̀ kí nǹkan sì dára fún gbogbo ènìyàn. Àdúrà 12. Gba àwọn kókó àdúrà tìkára rẹ fún àwọn aṣíwájú wa. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì ní ọdún kan, ka ìwé Èsíkíẹ́lì orí 36 títí dé orí 38 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin wákàtí àdúrà dídùn.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.